Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn mìíràn tá a tún mú wá fún wa lónìí. Àwọn agbésùnmọ̀mí tú ènìyàn méje míì sílẹ̀ lára àwọn tí wọ́n jí gbé lójú ọ̀nà Àbújá-Kaduna. Kaduna train attacks. Àwọn agbésùnmọ̀mí tú ènìyàn méje míì sílẹ̀ lára àwọn tí wọ́n jí gbé lójú ọ̀nà Àbújá àti Kaduna. Àwọn agbésùnmọ̀mí tó jí àwọn arìnrìn-àjò gbé lójú ọ̀nà ojú irin Àbújá-Kaduna gbé ti tú àwọn méje míì sílẹ̀ lára àwọn ènìyàn tí wọ́n jí gbé lọ lọ́jọ́ 28 oṣù kẹta ọdún 2022 yìí. Wọ́n tú àwọn ènìyàn náà sílẹ̀ lẹ́yìn 100 ọjọ́ tí wọ́n ti wà ní ìgbèkùn àwọn agbésùnmọ̀mí ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ kò tíì fìdí ìròyìn náà múlẹ̀, àmọ́ ọ̀kan lára àwọn tó jíròrò láàrin ìjọba Nàìjíríà àtàwọn agbésùnmọ̀mí náà tó tún ṣiṣẹ́ pẹ̀lú olùkọ́ ẹ̀sìn Mùsùlùmí Sheikh Ahmad Gumi, Tukur Mamu, sọ fún iléeṣẹ́ ìròyìn Labaran Channels pé wọ́n tú àwọn ènìyàn náà sílẹ̀ lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ajínigbé ọ̀hún. Ṣùgbọ́n kò sọ bóyá àwọn agbésùnmọ̀mí náà gba owó ìtúsílẹ̀ kankan. Lára ènìyàn tí wọ́n tú sílẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Mamu sọ ní ọmọ alága ẹgbẹ́ àwọn àgbààgbà ìhà Àríwá, Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi, Iyom Sodiq Abdullahi, Bọ́sẹ̀dé Olúrótìmí, Abubakar Zubairu àti Alhassan Sule. Àwọn ènìyàn míì tí wọ́n tún tú sílẹ̀ ní Muhammadu Dayyabu Paki, Aliyu Usman àti ọmọ ilẹ̀ òkèèrè kan ṣoṣo tó wà láàrin wọn tó wá láti Pakistan, Muhammad Abuzar. Mamu ní wọ́n ti fa àwọn ènìyàn méjì náà lé iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà lọ́wọ́, wọ́n sì ti tẹkọ̀ létí lọ sí Kaduna. Wọ́n gba ìtúsílẹ̀ lẹ́yìn ìjíròrò pẹ̀lú àwọn ajínigbé. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ipa tí ìjíròrò lè ní lórí ètò ààbò tó dẹnukọlẹ̀ ní Nàìjíríà, Mamu ní òun fúnra òun lòún ṣiṣẹ́ láti tú àwọn ènìyàn náà sílẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Sheikh Gumi. Ó ní ìdí rèé tí mo ṣe máa ń sọ pé ìjọba lágbára láti fòpin sí ìjìyà àwọn ènìyàn wọ̀nyí láàrin ọjọ́ kan ṣoṣo. Ènìyàn kan ṣoṣo lélẹ́yìí tó fi ẹ̀mí rẹ̀ sínú ewu, kì í ṣe àwọn ológun ní ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò Nàìjíríà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, Yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.